Kí àwọn tán ti ṣiṣẹ́ lánàá, olórí Alhaji Ahmed wá kí abọ́ rẹ̀. Mo kí gbogbo àwọn tó ti ṣàdúrà látẹ̀kan. Wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ lórí gọ́vnà. Ẹ̀yin méjèèjì Ọlọ́run dá ní àwọ̀ tó ṣe é pè ní aṣáájú. Àyè fẹ́ni tó bá kúrú ṣaṣáájú. Wọ́n wá béèrè pé aṣáájú yín dà, tí wọ́n wá béèrè pé aṣáájú yín dà, tí ẹni tó wá jẹ́ òdìlé rẹ̀ wá ga ju aṣáájú lọ. Ẹni tó bá rẹwà tó dùn ún pìrìsẹ́ǹtì pé tó bá tiẹ̀ débì kan pé ta ni aṣáájú yín, tó mọ̀ pé èèyàn ní gọ́vnà Ọ̀yọ́ dìde. Ọ̀yọ́ wà bí Ọ̀yọ́ wá?
Ọ̀yọ́
Ó dúró ń du èèyàn. Ọlọ́run nígbà máa padà sí. Gọ́vnà Ọ̀ṣun State òǹdà, Ọ̀yọ́ wà bí Ọ̀yọ́ wá? Ó dúró ń du èèyàn. Ẹni tó bá ti bára ẹ̀ jẹ́, àyè fi ṣaṣáájú. Téèyàn bá fẹ́ mu nǹkan, tó bá ti lè mu ọtí àmupara, ẹ má fi ṣaṣáájú, torí bí tí bá ti ń sì wí, tí bá ti ń sì sọ, òun lè fi ń wo kálukú. Bẹ́ẹ̀ bá tẹ́sì kinní kan wò níbí, kì í ṣaṣáájú. Aṣáájú ò ní máa ṣe bí ẹhànà. Aṣáájú ó máa wo nǹkan pẹ̀lú làákàyè, torí wọ́n tó fẹ́ kọ̀ǹtró òjòkó, ò gbọ́dọ̀ mú kankan. Wọ́n tó fẹ́ jẹ́ kí nǹkan ó ṣètò, ò gbọ́dọ̀ dájọ́ rú. Gọ́vnà Ọ̀ṣun, ẹ̀jòkólẹ̀. Tẹ́ bá wá wo gọ́vnà Ògùn State, ìkan ẹ rí i pé ọrẹ wà léèyàn. Gọ́vnà Ògùn State ní wọ́n àgbẹ̀kọ̀ nǹkan pè léèyàn lọ. Tẹ́ bá fẹ́ fi ẹ̀jẹ̀ ẹ mú èèyàn tó ṣe dáadáa, tẹ́ pé wọ́n fi alágbájá nì. Tẹ́yìn bá dé ọ̀dọ̀ commissioner of police, wọ́n mọ̀ pé aṣíwájú da aṣíwájú nì. Bọ̀tẹ́ tẹ́ fẹ́ fi aṣáájú tí ó ti ní làbáyìí, tí wọ́n wo ẹnu rẹ̀ tó ti mú tó táyé rẹ̀ ti bàjẹ́, tí kọmíṣánná wọn béèrè pé sẹ́yìn tẹ́ fẹ́ fi ṣaṣáájú yìí ni ọjọ́ yìí ṣaṣáájú dáadáa o. Ọlọ́run jẹ́ máa para sí bú. Àti PRO wa, mo kì í yín o. Ẹ̀yin àfa dáadáa, mo kì í yín o. Àpótí ẹ̀rí, mo kì í yín o.
Yes, sir.
Ayọ̀ lady, mo kì í yín o. Secretary wa, mo kì í yín o. Ẹni tí wọ́n fẹ́ pè gbẹ̀yìn yìí, ẹ̀rí pé tó bá ń dákọ̀ Lagos State, Lagos State, ìlú ńlá nù. Ètò àsìgbé lọ́wọ́ lẹ̀ Yorùbá, ó dùn mọ́ mi tí àwọn bíi méjì mẹ́ta kan lè jẹ́rìí sọ̀rọ̀ tí ń sọ yìí. Àgbẹ̀kọ̀yà ló ṣagbátẹrù bá ṣe yan lídà Yorùbá o. Àgbẹ̀kọ̀yà ni o. Alhaji Ahmed àti gbogbo àwọn àgbàlagbà Àgbẹ̀kọ̀yà, àwọn náà dúró nílùú Ìbàdàn. Chief Ayọ̀rìndé, gbogbo wọn pátá wọn bẹ lọ́dọ̀ ọlọ́mọsàbà kẹ́ wọn. Wọ́n dúró dòkó bò láti fẹ́ yan lídà Yorùbá. Àwọn ẹgbẹ́ mi ò kún àjọ náà wípé ẹ yẹn lídà wọn dá àwọn onígbà. Àwọn Àgbẹ̀kọ̀yà lọ́wọ́ dúró. Àwa wá láti Ìlọrin ètò láti sin àwa lídà òun náà ni Professor Banji Akíntóyè tó jẹ́ lídà Yorùbá lónìí. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan, ẹ ṣe pẹ̀lú òtítọ́. Alhaji Ahmed wa pòrì ọ̀dọ̀ mi lẹ́ẹ̀mẹ́. Ẹ wí lẹ́ẹ̀kan sí i. Ìyàwó nì tó bá di on 24 July yìí ní ó pé ọdún 2. Ẹ rí i pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀túnba Gani Adams ọ̀rọ̀ àyàn wá níjọ́ tí à ń ṣe fìdáò tó rán bí rẹ̀ wá. Wọ́n wá èmi wọ́n wá mẹ́jọ ìta jòkó wájú ní tí ò jẹ́ kí n kí kálukú jọ̀nà ni pé inú mi ò dùn, torí ibi tá a fọ̀rọ̀ sí àìdébẹ̀, ibi tá a sì ń lọ nílẹ̀ Yorùbá àìdébẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kí kálukú ó mọ òtítọ́ ibi tá a bá fẹ́ ṣe, ká má tara wa mọ́. Lagos State nìkan, gbogbo program tá à ń ṣe láti ìríwọ́ ọwọ́ àdọ́wọ́ gọ́fúnà Lagos State. Àdúrà tá a ṣe ní Lagos State, ẹ jẹ́ kí èrò ọ̀pọ̀ ló ti fẹ́ pè yín gbẹ̀yìn. Ẹ dìde sókè, ẹ rẹwà léèyàn. Téèyàn bá tí ì sọ wípé lágbájá yìí bá èèyàn fẹ́ lè fọmọ fún pé tó máa gbà máa mú lọ, Ọlọ́run ní jógbó yóò máa dùn rí. A fẹ́ wọ Lagos State, a dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé Yorùbá ló ní Lagos State.
Ẹ bá wa mójútó ètò Èkó. Lẹ́yìn tí Ogun State tá a wà yìí ní Ṣàgámù yìí, Lagos State ló kù. Ọlọ́run sì gbàdúrà wa o, a ní dààmú o, ọ̀dọ̀ wọ̀ yìí o. Kí la wá fẹ́ ẹ̀dùnkúnlẹ̀, kí la wá fẹ́ fàyọ fúnra wa ni pé so ara táwọn sọ ni pé ẹ rárá kí ni ìgò yìí dà sáà fi sí ọjọ́ ẹ rárá máa mú kíkẹ́ máa wo ìta bá sọ. So kí la fẹ́ fàyọ mẹ́ ni pé Ọlọ́run gbàdúrà wa o. Ẹ̀yin gọ́fìnà, ẹ̀yin ní iṣẹ́ kù sí lọ́wọ́. Ẹ lọ mobilize fún security ilẹ̀ yìí, torí tá à ń bá bọ̀ wá ó yàtọ̀ fún tá à ń bá bọ̀ tẹ́lẹ̀. Ogun ajínigbé, àwọn Boko Haram, àwọn herdsmen, àwọn kidnapper wo ló wọ ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀? Ìyẹn tí wàá ń lọlẹ̀ nígbà tí Buhari ti ń lọ. Èyí tó wá kù lọ́wọ́lọ́wọ́ nísì tó jẹ́ ariwo rẹ̀ sí láti bí ọ̀sẹ̀ kan sí, òun náà ni sit at home tí àwọn ọmọ Yíbò ń pariwo pé àwọn ń gbé bọ̀ wálẹ̀ Yorùbá. Sit at home yìí ni pé báwọn ṣe ń pàṣẹ ńlẹ̀ Yorùbá, àwọn fẹ́ máa pàṣẹ ńlẹ̀ Yíbò, àwọn fẹ́ máa pàṣẹ ńlẹ̀ Yorùbá. Àwọn sì fẹ́ máa sọ fún ọmọ Yorùbá pé òní Monday o, anybody gbọ́dọ̀ jáde, òní Friday o, anybody gbọ́dọ̀ jáde, tí ẹ ṣe ìlú wọn. So ẹ dákun torí tọlọ́hun, ẹ jẹ́ ká mójútó security láàrin òun. So tẹ́sí division police tá a ní ní Lagos State is a 96 division police. So kí gbogbo ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kọ̀ọ̀kan, ó kéré jù 200 ní division police kọ̀ọ̀kan láti lè guide àwọn èèyàn wa. Ìdí tálájà Ahmed fi wádọ̀ mí nílọrin ó ní pé kí n má fi ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kalẹ̀. Àdéhùn ló jẹ́ ń dúró o, torí wọ́n ń ṣàdúrà sí wípé ọlọ́ọ̀jẹ̀ kálukú orí ṣe, ọlọ́ọ̀jẹ̀ kálukú orí. Tó o bá ti dalẹ̀ Yorùbá, wà á nífọ̀kànbalẹ̀. Tó o bá ti dalẹ̀ Yorùbá, kò síbi tó nílé lọ. Bọ̀tẹ́ tó bá ti dalẹ̀, ibo ní ọ̀lọ́ yóò balẹ̀ lọ. Ọlọ́ọ̀dẹ já balẹ̀ lọ o. Ẹ gbára yín mú báyìí, ẹ fọwọ́ gbẹ́ni tó wà lẹ́kejì rẹ mú. Èyí tí a máa fúnra wa, tí ó máa jẹ́ àṣẹ fún ara wa lónìí, kọ́lọ́run wa lágbára, torí pé ilẹ̀ Yorùbá ní táwa gbójúlé àwọn èyí sẹ́sìn, àyèjà sẹ́sìn ilẹ̀ Yorùbá. Ẹnìkan ní Kìrìsìtẹ́nì, ẹnìkan ní Mùsùlùmí, ẹlẹ́sìn aláṣẹ àbálẹ̀. Yorùbá èyí sẹ́sìn. So sísìn wọn ò sì gbé Kùránì jọ kọ́kọ́ tàn Ògbómọ̀ṣọ́ sínú Kùránì. Mi ò wá mọ̀ bí táwọn àfáà ti ń rí Ògbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá. Kò sí sóògùn ọ̀bọ̀n nínú Báíbù. So ti bẹ́ẹ̀ sìn, gbogbo nǹkan tó fi bò wá lójú, tó bá yá, àṣírí ọ̀pàdà tú sí gbogbo àgbáyé. Ẹ wá gbára yín mú báyìí, ká wá fi yẹn dìde sókè. Látòní lọ, àní wọlé mọ́. Látòní lọ, àní wọlé mọ́. Látòní lọ, Àgbẹ̀kọ̀yà máa ga ni, ilẹ̀ Yorùbá máa ga ni. Ọmọ tí ilẹ̀ Yorùbá bá ń ga, tágbà Yorùbá bá ń ga, Ọlọ́run ní yọ ẹnì kọ̀ọ̀kan wálẹ̀, Ọlọ́run ní yọ ẹnì kọ̀ọ̀kan wálẹ̀. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, gbé mi sókè.
Fà mí lọ́wọ́ sókè. Ìgbà ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde. Fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ ó pẹ́.
Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi, ní gbogbo òrìṣà tó ń bẹ láàyè.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Sallu ala Nabi Karim.
Ẹ jẹ́ a máa pàtẹ́wọ́ fún. Ẹ jẹ́ a máa pàtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ ṣe lọ sá. Ní báyìí, ẹ máa rí i pé
Àpótí ẹ̀rí pẹ̀lú Chief Imam ilẹ̀ Yorùbá.
Tí ó yẹ kí Chief Imam sọ ó pọ̀ gan.
Àwọn kìnìkà máa tẹ̀lé mọ́tò wọn dé junction lọ́hùn.
National President Àgbẹ̀kọ̀yà pẹ̀lú Chief Imam ilẹ̀ Yorùbá, àwọn lélẹ̀.
Ẹ wá dìde kẹtẹ̀lé wọn.
Commandant, ẹ kó lọ́nà ìjọ.
Súnmọ́ wájú ẹni kọ́ bẹ̀rẹ̀ súnmọ́ wájú. Ẹ lè gbé jáde bẹ́ẹ̀. Ó dá bẹ́ẹ̀.
Ẹ máa tẹ̀lé mọ́tò yẹn níwájú lọ, ẹ máa tẹ̀ wọ́n lẹ́gbẹ̀gbẹ́.
Commandant.
Wọ́n wà lẹ́yìn.
Ó yẹ bọ́ sábì.
National President Àgbẹ̀kọ̀yà pẹ̀lú Chief Imam ilẹ̀ Yorùbá, àpótí ẹ̀rí Ìmọ́lẹ̀ Adúláwọ̀, àwọn ní pẹ̀lú bàbá.
Ok, tó ti kọ́ máa gbọ́. Gómìnà Ògùndà.
Yes.
Bàbá bá ṣe nǹkan.
Chief Imam ilẹ̀ Yorùbá, National President Àgbẹ̀kọ̀yà Peace and Unity Movement, àpótí ẹ̀rí National PRO, the Ogun State Governor, àwọn lélẹ̀. Yes.
Ní ẹ̀ka pàṣẹ.